Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi, wípé ọ̀dẹ̀ òdùn bí àjíǹde ara yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti gba bàbá Tinubu nímọ̀ràn o. Wọ́n ti gba bàbá Tinubu nímọ̀ràn. Mo fẹ́ lè sọ pé irú ìmọ̀ràn yìí ló máa ń gba àwọn ọba tí ìgbà wọn ò bá tòrò. Ẹ ti mọ̀, ó ti yé yín, wá ní nínú kí ọba ṣígbá ajé tàbí kí ọba tètè fira ẹ̀ lẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ gbé yín débẹ̀. Ẹ wá gbọ́ ìmọ̀ràn tí wọ́n gba bàbá Tinubu. Wọ́n ní lórí Kristẹni tí wọ́n pa bákan bákan yìí, wọ́n ní nínú kẹ́ ẹ lo ọta ìbọn fi pa àwọn agbésùmọ̀mí tàbí kẹ́ ẹ kọ ìwé ìfiṣẹ́sílẹ̀. Ìpè ẹ̀yìn àgbàre ó sàn ju ojú àgbàre lọ. Tó túmọ̀ sí pé nínú kí bàbá tètè ya avoid ìtìjú, kí ó yá ṣe kí ni, kó fi kọ̀wé ìfiṣẹ́ sílẹ̀. Ta ló sọ èyí? Ta ń gba bàbá nírú àmọ̀ràn burúkú yìí? Bẹ́ẹ̀ ni, nítorí wípé òdúje dupò tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn ní ọdún 2023, òdúje dupò ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní 2023 lábẹ́ àsíá Social Democratic Party, ìyẹn SDP, Ọ̀gbẹ́ni Adéwọlé Adébáyọ̀. Ó ti rọ gbogbo ọmọ Nàìjíríà pé ọmọ Nàìjíríà, ẹ wò ó, èmi fẹ́ lè sọ pé ẹ fààyè gba Trump kó wọlé o. Ẹ fi àyè gba Trump, ẹ jẹ́ kí Trump wọlé kó tètè yá máa bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún wá tẹ̀síwájú o. Ó ní ó sọ eléyìí ní ọjọ́ Ìṣẹ́gun níbi ìpàdé National Electoral Reform Summit ní Àbújá. Ibẹ̀ ni Adébáyọ̀ ti gba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn President Bola Ahmed Tinubu, nímọ̀ràn wípé bàbá wọn ní nínú kí ẹ fi ọta ìbọn pa agbésùmọ̀mí tàbí kí ẹ kọ ìwé ìfiṣẹ́sílẹ̀, nítorí wípé ojú àgbàre ó sàn ju ẹ̀yìn àgbàre lọ. Ẹ gbọ́, ṣé àmọ̀ràn yẹn ṣó dáa àbí ò dáa? Ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí àmọ̀ràn tí Ọ̀gbẹ́ni Adébáyọ̀ gba bàbá Tinubu látàrí wípé agbésùmọ̀mí ṣe bó ṣe wù wọ́n lórílẹ̀‐èdè wa? Ó wá kúkú wò ó pé bàbá, ẹ jẹ́ ń gbà yín nímọ̀ràn kan tó jẹ́ pé ó máa rọ̀ yín lọ́rùn tó. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ni ọ̀rọ̀ ló sọ o. Ọ̀rọ̀ ni Ọ̀gbẹ́ni Adébáyọ̀ ó ti sọ. Ó ní kí ni ládàrí ẹni tá a fi joyè àwòdì tí ò lè dádìyẹ gbé? Ẹ jọ̀ọ́, kí wá ní ẹni tá a pè lọ́kùnrin tí ò lè bó, tí ò lè kọlu obìnrin? Ìbásùnwọ̀n kó kúkú fi ṣẹ́ sílẹ̀. Ó ní kí ló dé tí àwọn olórí wa wọ́n ṣe bákan náà? What is it that our leaders are the same? Ó ní wọ́n ṣe bákan náà. Buhari ó ní kò rí kankan ṣe sí. Bákan náà, bàbá Tinubu náà rí kankan ṣe sí. Wọ́n ní ṣé wọ́n fẹ́ kí àwọn Fúlàní darandaran, àwọn agbésùmọ̀mí, àwọn afẹ̀míṣòfò ṣọfẹ́ kọ́ pa wá rẹ́ tán lórílẹ̀‐èdè Nàìjíríà ni, àbí tí wọn ò dẹ̀ rí nǹkan ṣe sí i? Ẹ wo, ẹ jẹ́ ká tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Èyí ọ̀kan mà ló sọ̀rọ̀ yìí o. Ó ní ṣé orí bíbẹ́ lòògùn orí fífọ́? Ẹ gbọ́, ìkan ló ní confam ní o, àpá àti wèrè ọ̀rọ̀ ló sọ. Bẹ́ẹ̀ nìkan ní ẹ wo Ọ̀gbẹ́ni Adébáyọ̀, Ọlọ́run á bùkún ẹ fún òótọ́ ọ̀rọ̀ tó sọ àti pé fún àmọ̀ràn, nítorí irú rẹ̀ ṣọ̀wọ́n. Ẹ jẹ́ ká ka nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ni he is not doing either of the two options o. Wọ́n ní bàbá ò ṣe kankan nínú méjèèjì. Kọ̀rọ̀ kí bàbá ṣe kan. Wọ́n ní bàbá yàmọ̀nà pàṣẹ pé kó lọ gbé. Wọ́n ní bàbá will order the arrest of suspected agbésùmọ̀mí and send them to competent court of law for prosecution. Ó ní nǹkan tó jẹ́ kó ṣe nìyẹn o. Kó dẹ̀ fi wọ́n jó òfin. Ṣùgbọ́n irọ́ o, Wọ́n ní ọ̀tọ̀ ní tí wọ́n mọ̀ lé. Bẹ́ẹ̀ nìkan ni, or you should integrate them into the society so that they can strategize the more and strike the community as usual. Wọ́n ní àfi kí bàbá sọ pé wọ́n ti ronúpìwàdà, wọ́n ti kó wọn pọ̀ mọ́ àwọn èèyàn nílùú. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn ẹlòmíràn. Bẹ́ẹ̀ nìkan ni ó ṣe fún ọpọlọ àti àlùbáàmù tó fún bàbá Tinubu. Ẹ jẹ́ kí a tún gbọ́ tẹlòmíì. Ọ̀kan ló ní bàbá Tinubu ò lè ṣe kankan nínú méjèèjì. Ó ní ish ish dey play, kódà kò ní fi iṣẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ẹ já gbọ́n tí eléyìí sọ. Eléyìí ní ṣé wọ́n tó ti díje dupò ní 2023 tí o bọ́ sí, ó ti fi hàn pé o ò lè gbóòórùn Aso Rock ní 2027. Àá, kí la jọ ń pò? Ó ti ń dèpè ni. Bẹ́ẹ̀ ẹ já gbọ́n tí eléyìí sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí ní ọ̀ ta ló sọ pé bàbá ò ní wọlé ní 2027 náà? Ó ní bàbá tó jẹ́ pé wọ́n ti ta káàdì wọn lẹ̀ kásìkò náà kọ̀ dé ni. Ó ní bóyá Biafra support o àbí wọn ò support o, bóyá Fúlàní support o àbí wọn ò support o, wọn lójú yín ló máa ṣe. Bàbá ti lọ lẹ́lẹ́kejì, ìbá dára o, kẹ́ ẹ múra o. Bẹ́ẹ̀ nìkan ní ẹgbẹ́ kínní wa, èmi ló kàn. Níbo lẹ wà? Ẹ̀yin ló kàn àti àwọn ẹ̀mẹ̀wá yín. Trump ti dé o láti wá bójú yín jẹ́ pẹ̀lú gbogbo ìwà ọ̀dàlẹ̀, ìwà ọ̀bàjẹ́ tẹ́ ẹ ti rù. Bẹ́ẹ̀ nìkan ni ah, bàbá don suffer, àbí bàbá Tinubu don suffer. Ẹ jẹ́ á tún ka àtẹ̀jíṣẹ́ àwọn ẹlòmíràn ká gbọ́n tí eléyìí sọ. Bẹ́ẹ̀ eléyìí tẹ̀ tún yani lẹ́nu o. Ó ní ọmọ ìyá mi, ìwọ náà rí i pé ẹ̀yà ẹ̀sìn ìjà ẹlẹ́yàmẹ̀yà ti wọlé débi-débi pọ́n tún bá dé ẹlẹ́sìn tí ẹja sòótọ́ fúnra wa. Gbogbo eléyìí kọ́ ni ó máa mú ìfẹ́ wá sí orílẹ̀-èdè. Gbogbo eléyìí kọ́ ló máa mú àlàáfíà àti ìtẹ̀síwájú wá o. Bí kò ṣe pé ká pawọ́pọ̀ ká lé àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ nìkan ni ẹ wò ó, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ á jẹ́wọ́ fúnra wọn. Wọ́n ní tá a bá pawọ́pọ̀ ká lé àwọn arábí, àwọn arábí yà kàn máa hùwà ìbàjẹ́ sí ni. Ẹ gbọ́, ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí ká tó tún máa lọ. Bẹ́ẹ̀ nìkan ni ṣé òròbó rọrùn ni? Orí àga yẹn náà ò rọrùn. Ṣó mọyì àwọn èèyàn, ṣó mọyì àwọn ọ̀tá, ṣó mọyì àwọn ọ̀rẹ́ tó máa máa wá ẹ tàbí tó máa máa wá ìṣubú ẹ? Kò rọrùn kéèyàn tó darí odidi orílẹ̀-èdè. Tó bá ti darí àdúgbò rí, wàá mọ ohun tó ń sọ. Ẹ wo, a ò ní rí jù báyìí lọ nítorí a máa bẹ̀rẹ̀ bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹ̀ tó bá láòdì dé, owó láòdì dé bá o, ó dàbọ̀.